Àlọ́ olóńgìní ti gàjà o, Dẹ́kunlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ẹ kú dédé àsìkò yẹn lólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Oriental àti Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Igbódù. Lórí ètò lẹ́ni, kí la mú wá fún yín? Kí la fẹ́ sọ tí mo wí pé ètò Àṣírí Ayé yìí, ètò tó jẹ́ wípé ó ń tún ìlú ṣe, ó ń tún ilé ṣe, ó ń tún ẹbí ṣe, pàápàá ó ń tún ìgbésí ayé ẹ̀dá ṣe, òun làwa máa ń mú wá fún yín. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, bàbá wà ń kalẹ̀. Bàbá, bá mi kí àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́.
Àà, Yèyé Oge.
Sá.
Tààfin mọ̀lẹ́ múra wálé ni.
Tọ̀.
Ọlọ́run jẹ́ olóyè ní ìrìn ẹ̀ gbọ́dọ̀ máa ń wọṣọ kéékèèké tẹ́lẹ̀. Ọlọ́run jẹ́ mi ọlọ́gùn.
Aláwọ̀ Muhammed.
Àní sọdún bànújẹ́.
Àmín.
Lórí aláṣẹ wa, òyìnbó wa, ọ̀gá bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá ẹ̀, ìmùlẹ̀ bàbá ẹ̀, Ojútólé number one.
One.
Òyìnbó ilé wa, sọmọ tó pupa bí rẹ̀.
Tó. Ààfin ilé wa, àbí?
Mi ò mọ̀ láàfin o, mi ò bí ààfin o. Mi ò bí ààfin o, òyìnbó mo bí ilé wa.
Ọ̀dọ̀ òyìnbó. Òyìnbó. Ẹ bàbá lẹ́yìn lórí ètò, torí pé a ti ń rí pé a ti ń súnmọ́ ọdún, ọdún tí ń súnmọ́ wa, pàápàá ọdún tí ń lọ sí òpin, tí fẹ́ máa ti múra. Aláyé ìgbà kan ni àti máa ṣe pọ̀pọ̀ ṣìṣe ọdún, ẹni máa ra aṣọ ọdún, ẹni máa pẹ́ díẹ̀, ṣùgbọ́n ayé ìsìn ní ṣe bó ṣe mọ́ ni ẹlẹ́wà àṣàpọ́n. Ṣùgbọ́n wọ́n máa ń pè kan ní ìwé ọdún, ìwé ọdún àti sọ lórí ètò rí pé kéèyàn wẹ̀ ìwé ọdún, kéèyàn wẹ̀ bí dànù, kéèyàn ṣe kíní. Ṣé tí ọdún bá ń parí lọ, lèèyàn ní ẹ̀tọ́ láti wẹ̀ ìwé ọdún yìí, tàbí téèyàn bá bọ́ sínú ọdún tuntun lèèyàn lẹ́tọ̀ọ́ láti wẹ̀? Pàápàá ṣé ìwé ọdún yìí ṣe iyọ̀ pẹ̀lú ìwẹ̀ kéèyàn lọ wẹ̀ bí dànù, ṣé kankan náà ni wọ́n?
Ó ṣe Yèyé Oge, ó rí pé àwa èèyàn la lákìyèsí. Kí ni o ní mo wí?
Àwọn èèyàn la lákìyèsí.
Ẹ̀, sórí ejò tí ń bá ti ń bọ́dún lọ o, gbogbo ìgbà òjò, gbogbo ìgbà òjò, yóò máa bá lọ. Tó bá ti wá fẹ́ làjá, tó ti rí pé ọdún ti fẹ́ parí, tójò fẹ́ bẹ̀rẹ̀, àbí tí ẹ̀rùn fẹ́ bẹ̀rẹ̀, ejò á wá rìn lọ ibìkan, á wá bọ́ gbogbo ara ẹ̀ lẹ̀. Ẹ̀, á bọ́ gbogbo àwọ̀ ara ẹ̀ lẹ̀, àwọ̀ míì ní mú wọdún tuntun. Kí ni o ní mo wí?
Àwọ̀ míì lejò ń mú wọdún tuntun.
Gbogbo àwọn igi tó máa ń wò yẹn, tí ẹ̀rùn bá ti súnmọ́, gbogbo èyí tí wọ́n bá bọ̀ nígbà òjò, wọ́n á rẹ gbogbo ẹ̀ lẹ̀, wọ́n á wá bá ewé tuntun wọnú ọdún. Sórí tí èèyàn bá fẹ́ káyé òun ó dáa fọ́dún tuntun, ìbẹ̀rẹ̀ ọdún ni ó ti bẹ̀rẹ̀ fẹ́lẹ́dẹ̀ láti bẹ̀.
Ìbẹ̀rẹ̀ ọdún.
Kọ́dún yẹn ó tó parí ni ó ti máa bẹ̀. Wọ́n máa bẹ̀ èèyàn pé lágbájá. Kódà mi sì nílé, ẹ bá ń bọ ẹlẹ́dàá mi o, ẹ bá ń fẹ́ ẹlẹ́dàá mi lọ sun omi o. Ọdún tí mo fẹ́ bọ́ sí yìí, kó jẹ́ ọdún ayọ̀ fún mi o. Téèyàn bá má mú bọ iṣẹ́.
Náà ẹni tí ọdún kan bá ti ń parí lọ, náà gbọ́dọ̀ máa pẹ̀lú ọdún míì.
Bẹ́ẹ̀ ni wọ́n máa pẹ̀lú ọdún tó ń bọ̀ kalẹ̀.
Tó ń bọ̀,
Ṣé wọ́n rí ejò tí èsè èèyàn, á máa wà pẹ̀lú àwọ̀ kan. Tó bá ti wá rí pé òun fẹ́ bọ́ sọ́dún tuntun, á wá bọ́ gbogbo tara ẹ̀ yẹn lẹ̀.
Tó wọ̀ mí.
Àwa omi àwa tó, àwa máa tuntun lára ẹ̀. Wọ́n wá ní ejò gbáwọ̀ lẹ̀, ọjọ́ ikú rẹ̀ yẹ̀ nígbó. Orí ba, ó di méní bá wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn igi bí igi ọdán, bí àwọn igi tó wà lóko, tó bá ti di pé ọdún ń bọ̀ wá, gbogbo wọn á wọwé, wọn á fẹ́ ewé tuntun wọnú ọdún tuntun. Ṣé ẹ rí ọwọ́ burúkú bá bá èèyàn lára èèyàn wọdún tuntun, ilé èèyàn ọba sọdún, ilé èèyàn ọba sẹ́yìn ọdún, ilé èèyàn ọba lò nínú ọdún. Sẹ́yìn bá ti ṣe àwọn nǹkan kan ń bẹ téèyàn máa fi sọdún, tọdún bá ti ń parí lọ, Pé gbogbo wàhálà ọdún tí ń bá bọ̀ yìí o, tí ó dópin fún mi o. Níjọba ti rí i pé December kù oṣù kan lónìí o, àwọn àgbààgbà wọ́n wá pé wọ́n ní ọ̀wá wẹ̀wẹ̀ àmọ́dún, ọ̀wá bọrí rẹ fámọ́dún, ọ̀ fẹ́lẹ́dà rẹ sodò fámọ́dún. Àwọn ìyá alábíamọ tọmọ wọn wà nílẹ̀ Haúsá, tọmọ wọn wà nílẹ̀ Ìgbò, tọmọ wọn wà nílẹ̀ òyìnbó, wọn wá pé àwọn àgbà, ẹ bá ń pẹlẹ́dà ọmọ mi fọ́dún tuntun, kóró ń rere tuntun, gbogbo tó ti ń lé tí ò bá ọdún tuntun lèèyàn wà bébí wọn á wá fi ṣe, á wá bóṣù yẹn lọ. Téèyàn bá wá fi wọ ọ̀dì wá yẹn, oore tuntun tuntun ní ọmọ rí. Obìnrin tí ń wọ́kọ tí ò rọ́kọ, kọ́dún yẹn ó tó dé ni wọ́n ti pẹlẹ́dà fún un. Tí ó bá bọ́nú ọdún tuntun pẹ̀lú ọkọ tuntun ni. Ọkùnrin tí ń wáyàwó alálùbáríkà, kọ́dún yẹn ó tó dé ni wọ́n ti pẹlẹ́dà fún un. Tí ó bá wọkọ lé ọdún tuntun, nǹkan tuntun ni ó máa rí. Torí pé kí ni inú ọdún tuntun, àwọn màláíkà bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan tuntun fẹ́ dà. Bọ̀tí ẹni tí ò bá múra ẹ̀, bẹ́ẹ̀ ni ó bá wọ̀ bí ó ṣe tún lọ ọdún yìí nù. Yóò dá, yóò dá láràlú òkè fi lògùn ọdún lẹ́kọ̀ọ́ lórí àìbáṣe nǹkan kan. Kí ni oní mo wí?
Yóò dá, yóò dá láràlú òkè fi ń lògùn ọdún.
Bàbá mi wọ́n mọ̀ pé bàbá Èkó tó bá ti dé ìlú òkè.
Kò kẹ́rí nǹkan mú bọ̀.
Bàbá Èkó, bàbá Èkó, bàbá Èkó, bàbá Èkó. Ẹlòmíì ń bẹ ládùúgbò ilé tí ń gbé, ibẹ̀ ló bí gbogbo ọmọ ẹ̀ sí. Àwọn àdúgbò bẹ̀ wọ́n ń pè ó rẹ́ǹtì ilé bẹ̀ ni. Níjọ́ tí àwọn ọmọ bá wá dàgbà, táwọn ọmọ ń tọ̀hún soríire, wọ́n á ní àwọn fẹ́ gbélé àwọn fún developer. Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa mọ̀ pé ẹlòmíì fi padà sóko. Nígbà tí àìmúra sọ̀rọ̀ ayé rẹ̀, èèyàn máa bẹlẹ́dẹ̀ èèyàn ni. Ọmọ bí, èèyàn fi bẹlẹ́dẹ̀ èèyàn, èèyàn mú mi, èèyàn fi bẹlẹ́dà ẹni. Jàǹkáríwọ̀ tó bá ń kọ́yàn lójú, èèyàn ò ní jẹ́ kí irú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn kó bá èèyàn wọdún tuntun. So ń gẹ́tì ọ̀rọ̀ mi, òun sùn, òun rí ejò, àwọn àjẹ́ ni, wọ́n ń yọjú ọbí sí i ni, àfi kó múra kí kíní yẹn ó kúrò lára ẹ̀. Ẹ̀hẹn, òun sùn, ológbò ń yọ sí ẹ, àwọn àgbà ni, àfi kó múra kí nǹkan burúkú yẹn kó má yọ sí ẹ mọ́.
Ẹni tó wá ń sùn tó ń rí àwọn òkú ẹ̀ lójú oorun.
Àwọn tàárọ̀ ọ̀run ni wọ́n ń pè pé kó máa bọ̀. Ìyẹn náà àfi tí ò ká kún, àfi kó múra. Wọ́n bá lágbájá kú lánàá, jọ́ lánàá ló kú. Ẹni tó ti kú sára tẹ́lẹ̀ ní tí ò ṣáájú ti kú ara. Ṣé bá láàyè níbẹ̀ láyé? Owó là, tipátipá là fi ra ayé gbé. Mo fẹ́ fẹ́ yàwó, tó bá fẹ́ yàwó tí yàwó yọ̀ gbọ́ tí nǹkan, lọ fẹ́ yàwó kí yàwó. Ń bẹ ẹja tẹ́ ń sọ̀sọ̀ kúsọ, tẹ́ ń jàjàkújà. Àní kọ́ lọ́ jẹ́ kéèyàn ó rẹ́ni ire, kéèyàn ó rẹ́ni ire fẹ́, kéèyàn ó rẹ́ni ire jòkó tì, kéèyàn rá láàánú. Mo fẹ́ fọ́kọ, mo fẹ́ fọ́kọ, mo fẹ́ kọ́lé, mo fẹ́ kọ́lé. Téèyàn bá kọ́lé, Ọlọ́run jẹ́ èèyàn lè wá ṣe kí wọ́n nìkan. Ọlọ́run má mà jẹ́ kí n dá wà kọ́ wá lọ gbà yàn tì pé ìwọ náà ò wá gba lé. Èèyàn gbà yàn sílé kó dàgbà kó. Èèyàn gbọ́ ọmọ ọ̀dọ̀ kó di wàhálà. Èèyàn lọ bí iṣẹ́ kan kéèyàn bẹ̀rẹ̀ orí ibú. Èèyàn máa ń wádìí nǹkan ni kéèyàn tó máa ṣe. Wọ́n ń rìn èèyàn mọ́lẹ̀. Oní òsì nǹkan kan tí ń ṣe ọ́. Ọ̀ ń jáde lọ, jàǹkáríwọ̀ ń kọ́ ọ lójú. Oní òsì nǹkan kan tí ń ṣe ọ́. Ọ̀ ń lọ ibì kan, wọ́n promise rẹ, wọn ò mú iṣẹ́. Ọlákòókò ní ètò. Ilé iṣẹ́ rẹ ń lọ dáadáa tẹ́lẹ̀, kò lọ dáadáa mọ́. Oní kò sí nǹkan kan. Mẹ́wàá ń ṣe ọ́, tí ń ṣe ọ́ náà ló fi ní òsì nǹkan kan. Èèyàn múra sọ̀rọ̀ ara ẹ̀ ní, àti pásítọ̀ o, àti mùsùlùmí o, àti babaláwo. Ìkan ni wá.
Jẹ́ mọ́sàlẹ̀ tètè ni.
Ìlú gángan ni tó kọjú sẹ́nìkan, kọ́ sẹ́ni mí ni. Bá tàn wọ́n tàn wọ́n jí ẹnu. Ọ̀nà ẹgbẹ́ ni. Bí alàgbà yín tí ń gbodò lọ, tí ń gbẹ́yẹlé, tí ń mú ewé egbò túdé, ewé gbogbo. Ewé ọmọ onígèdègèdè pẹ̀lú ẹyẹlé funfun. Tálàgbà ń gbé lodò. Sẹ́yìn wà nínú Báíbù ni. Ọṣẹ funfun tí wọ́n máa ń tà yẹn, tí wọ́n máa ń gbé fún yín o. Tẹ bá lò ó, lò ó, lò ó, lò ó, tẹ bá dé sàlẹ̀, ẹbu dúdú lẹ́ bá ń bẹ. Kí ló wá mú ẹbu dúdú dé sàlẹ̀ ọṣẹ? À ń dira wa lójú ni, kálukú ní ṣáájò. Mọ́jà tanra wa. Téèyàn bá ti bá, béèyàn bá ṣáájò kò lè make ẹ̀. Àdúrà ń bẹ, ara ẹ̀ ni.
Ṣùgbọ́n àdúrà ràn ájò lọ́wọ́ níbẹ̀rẹ̀ ọdún tuntun. Ẹlòmíì báyìí bá fẹ́ ṣe, ẹ mú ilé ìjà lọ, ẹ ju ẹran sí, ẹ bá dì í mú bẹ́ẹ̀, ẹ wá fi ṣe, wọ́n lè ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kéèyàn fi ṣàṣejẹ. Wọ́n bá jẹ báyìí, ẹ wá lọ bu kíní tá a bá parí iṣẹ́ yẹn tán, ẹ wá lọ bu tarí àbí kíní tó lè pààyàn, tó lè àfẹ́tì èèyàn, téèyàn ṣe, èèyàn wá bù síbi omi, ẹ wà ní kọ́ bọ́ta, ẹ wà ní kó dì í mú. Tó bá ti dì í mú báyìí, kíní ìjà lọ yóò bú ẹ̀jẹ̀, ó ní lè gbé sẹ́nu, ó ti mọ̀ pé sẹ́yìn ṣiṣẹ́ nìyẹn, ìyẹn ti wà lára ẹ láéláé nù. Èèyàn mélòó ló ní ìrora? Ta ló wẹ̀wẹ̀ ọdún? Ta ló lébi ọdún dànù? Gbogbo tí ń bá mi bọ̀ látọdún yìí, ẹlẹ́dàá mi ò mọ́jọ bá mi wọdún tuntun o. Ibi ń bá mi bọ̀ lọ́dún yìí, ẹlẹ́dàá mi ò mọ́jọ bá mi wọnú ọdún tuntun o. Àṣírí tí ń bá mi bọ̀ látọdún yìí, mọ́jọ bá mi wọdún tuntun o. Àdásọlésọ ní pèrègún o. Ọdún òní dún kí kámẹ́rà tuntun tuntun là bá nílé àlùkèrè sí o. Tuntun tuntun èèyàn bá nílé àlùkèrè sí o. Torí ojoojúmọ́ ayé ewé tuntun lẹ́bàá lára àlùkèrè sí. Kí ni oní mo wí? Òun là bá lára àlùkèrè sí. Nínú ẹ̀rùn báyìí ni wọ́n wá ta àwọn ọmọ àlùkèrè sí. Bọ́ba yá mọ̀ hàn. Àlùkèrè sí yẹn wà ta báyìí. Yọ ta mọ́lẹ̀ báyìí, aṣọ tuntun tuntun wà wà ń bẹ̀. Wà wá mú un lámọ̀ọ́dún. Ẹ wà fi pe ẹlẹ́dàá ẹni ó wà lókèèrè. Ẹ wà ní àlùkèrè ṣeré o. La fẹ́ fi bẹ ẹlẹ́dàá fún ọ. Igi tó ní kí àlùkèrè sí má dàgbà lóko, ẹni abẹ́ rẹ̀ ní dà. Ẹnikẹ́ni tó bá ti ní mọ́ sóríire, kó mọ́ kú, kó mọ́ rùn, kó mọ́ wá ṣiṣẹ́ lọ́ndà iṣẹ́ tèmi ni. Àmọ́dún yìí ni mo fẹ́ doríire sóríire. Ìtò ló ní tó aṣíwájú, àgbọ̀nrín ló ní gbèrò ẹ̀yìn ńlẹ̀. Àlùkèrè sí ò ní ọdún kó mọ́ péwé tuntun, àdásọmọ́sọ ní ti pèrègún. Èèyàn á múra oṣù kan tó bá kú díẹ̀ téèyàn wọ ọdún tuntun, ènìyàn múra sọ́rọ̀ ara rẹ̀ tí gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń bẹ lára rẹ̀ ọmọ bá. Tó bá di pé wọ́n á ṣe ọ̀dì wá nǹkan, ẹlòmíràn wà máa họ kí jànà jànà jànà, irú tó bá mi lọ́dún yẹn má bá, ó ti bọ́, ó ti bọ́ wọ ọdún tuntun.
Nígbà tí ó ti kíyèsára.
Ẹ máa jọ yóò kíyèsára. Ọtí mímu ọjọ́ kíyèsára. Àwọn obìnrin dẹ̀ǹdẹ̀dẹ̀dẹ̀ ojú, ọmọ wo eléyìí bàǹbà, èyí pẹlẹbẹ, èyí tọ̀hún. Oníjó orí kíyèsára. Ara gan tí yóò bá fura ara gan ò lè ṣe pé kíni. Èèyàn múra sọ́rọ̀ ara ẹ̀ ni. Bí èèyàn bá sì múra sí, èèyàn bá rẹ̀ méjì ọ̀fẹ́. Ìyẹn ti wá sí fọlọ́gògóró yèyé oge. Kí ló ní mo wí?
Èèyàn ń ṣe wáàsí fọlọ́gògóró.
Ń bọ̀ ọba yẹ ògógóró ni ó ṣe wá sí ara ẹ̀. Ọdún yìí lọ, o ò gbé nǹkan ṣe, o ò kọ́lé, o ò rọkọ̀, ẹni tí ń sì ń soríire, òní èsì nǹkan kan. Èsì, ṣẹ́wọ̀ wá ní nǹkan kan, àfi kọ́ mọ́ bàyàn jẹ́. Ẹnu àti bàyàn dùn, ó dùn lẹ́nu ẹlòmíì bí ṣúgà. Àti ṣíṣe owó oríire kò ní ṣe, ọ̀nà oríire ni kò ní wá. Lọ́mọ ṣe ti wá bẹ́ẹ̀, èèyàn wá ni, èèyàn wọ́ oríire ni. Ẹkùn ní kì í jẹ́ran ìkàsí. Ẹlẹ́dàá mi mọ́ jẹ́ náwó tàná mọ́, Ògúndábèdé olórí olè. Ifá gbogbo àwọn olóṣèlú wa, wọ́n náà bẹ́ẹ̀ mi náà dàgàrà owó wá, kí n dàgàrà owó tèmi wá. Bá sì jẹ́ pọ́nà kí ó lọ fẹ́ lò wá ní yá tí yá, rísíkù àràgàdà mi kò lè mọ̀ ká ni. Kò sí nǹkan tí è ṣe mọ̀. Ǹjọ́ tá ànábì rọ́gà ló ṣe mọ̀. Ṣé bí mo sọ bẹ́ẹ̀ fún ọjọ́ sí? Ọ̀gá ń bọ̀ báyìí. Ànábì ń bọ̀ báyìí. Má ànábì súnmọ́ báyìí. Ọ̀gá bá gbaṣọ ẹ̀. Ṣáídì náà lè tó ní kó wò. Ọ̀gá tó gbaṣọ ẹ̀. Ó ní kí ló fi bẹ́ lọ́hùn. Ó ní tútí bìlà tálábì, tùgínní bìlà sábàbí, tàkìdí àwa ìjì, tàkìrí bùmọ̀ báyìí dá. Ọ̀gá ló bẹ Ọlọ́run. Ó ní tútí bìlà tálábì, ọlọ́mọ yọ mí lẹ́nu kí n tó róúnjẹ jẹ láyé. Ọ̀gá ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run má yọ̀ ọ́ lẹ́nu kóun tó róúnjẹ jẹ. Ìwọ èèyàn, ọ̀wá mọ̀ bó ṣe rìn sọ́rọ̀ ayé ara rẹ̀ táyé yóò fi lójútùú. Ah! Ẹlòmíì mọ̀ pònú o. Ọ̀gá tó ní tútí bìlà tálábì, ọlọ́mọ yọ mí lẹ́nu kí n tó ra sọ wọ̀ láyé. Máa wo nǹkan o. Aṣọ ẹ̀ náà ni ọ̀dọ́rùn rẹ̀.
Tàkìdí àwa ìjì tàkìrí bù mọ́ fàídà. Àṣírí ti wà, Ọlọ́run ló gbé àṣírí kalẹ̀. Àwọn bàbá jọ wọn ní 99, wọn 99 ló kọ Ọlọ́run, ọkọ Ọlọ́run wọn wá lọ́gọ́rùn lọkọ Ọlọ́run, ẹyọ kan yòókù ńkọ́? Wọ́n ti máa ń fi nǹkan pamọ́ tipẹ́. Wọ́n forí ire pamọ́ fún yànyàn ní ọ̀wà, wọ́n máa ń forí ire pamọ́ fún yànyàn ní òwò oríire. Ẹ pásítọ̀ tó ní ẹ má lọ àjò, tí ń jáse jẹ, tí ń wẹ̀wẹ̀ odò, tí ń mọ́ ọmọ ẹ lọ wẹ̀wẹ̀ odò, tí wọ́n gbàwẹ̀ gbàwẹ̀. Àáfàá tó ní ẹ má ṣe kinní, tó ní ẹ má tọ́ títì láti Ìbàdàn sọ́yọ́, ńgbà tí wọ́n ń jìyàn gbé níta, àwọn òṣè wọn tọ́ títì mọ́. Ẹ mọ̀jà tanra wa kan gbogbo wa.
Ayé jẹ mọ́sá.
Máa jẹ mọ́sá, máa jẹ létí etí kan rẹ̀ ṣe ànílù gángan ní mọ́sá wo tún ní àti kálukú wa là ń ṣáájú, ká ṣáájú, ká wẹ́bí dànù, kọ́wọ́kọ́wọ́ kúrò níta ń yọ ṣe àfa ń ṣe àfa ìsábà ní ẹ má ṣe ẹsẹ̀ǹgẹ̀ fúrúlẹ̀ ẹsẹ̀ǹgẹ̀ àpàdà ń gbúrò wọn, wọ́n ń bá wọn lọ́dọ̀ wa, wọ́n wá ń wẹ̀. Àwọn bá sọ̀tọ̀ ń sọ pé ẹ má ṣe kinní, wọ́n ń bá wọn lọ́dọ̀ wa.
Wọ́n fi àwọn màálù jà.
Jáde jẹ́ wọn ò ní fi jáde jẹ́ nígbà tó ní bùkátà tí ó gbọ́ bí wọ́n lọ ní bùkátà tó fẹ́ sí fẹ́ gbọ́ bùkátà, ó sóríire, ó kọ́lé, ọwọ́ àjòkó sí pé yọ ẹnìkan yọ wà bọ̀ ẹ̀ lówó, àbọ̀mọ ẹ̀gbọ́n mi kan bẹ́ẹ̀ bí kan yóò fowó rán ni, yóò fowó rán ni, òun lọ́mọ tiẹ̀. Abẹ́ni ọlọ́ba ṣàánú fún ọwọ́kọ́wọ́, káláàánú jáde lọ́tún, káláàánú jáde lósì. Ẹ̀yin ará lé jíjọ́ mẹ́jọ.
Ẹ wo, wọ́n ní ṣókí lọ bí ògbéṣẹ́ ti rí ìyàtọ̀ bá ṣe ń sáré tá à ń múra fún ọdún. Bàbá ṣe ní à ń sáré wo màálù, sáré wo ẹ̀dìyẹ, sáré wo ráìsì náà ni ká máa sáré àti ṣe kíni àti bọ́ sí ọdún tuntun èmi, torí aṣọ àti ráìsì àtẹ̀dìyẹ tá máa jẹ, a máa ṣe kíni, ó máa gbá ìgbọ̀nsẹ̀ lọ, ṣùgbọ́n oríire tó wà nínú ọdún yẹn gangan gangan òun ló ṣe kókó fún wa. Ẹ jẹ́ àrìn sọ̀rọ̀ ayé wa. Gbogbo àwọn tẹ́rí lókè, àwọn náà fọwọ́ lẹ́rán, wọn máa wò. Oríire ò kí ń fẹ́ kéèyàn ṣe èrùn, èèyàn lèèyàn máa ń múra àti ṣe kíni àti ṣoríire. Kọ sí Bàbá Àlùbáríkà Wẹ̀bìdànù ní ìlú Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti bọ̀. Ẹ make sure pé dé Ìkòròdú Garage, mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, ọdún ayọ̀ la máa ṣe.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.